Ẹ ò ọ̀rọ̀ rúgbó bọ̀ wáyé o. Rotimi Daniel tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn agbóhùnsáfẹ́fẹ́ lójú òpó ayélujára tó ní Fàájà Moment ti ránṣẹ́ ìkìlọ̀ sí Ọba Olúwo tìlú Ìwó, pàápàá lórí ọ̀rọ̀ òun pẹ̀lú Ọọ̀ni tilé-Ifẹ̀, tó sì ṣe ìkìlọ̀ fún pé tí ó bá tún padà sọ ohunkóhun nípa ìbàjẹ́ ọba Ọọ̀ni Ifẹ̀, òun yóò tú gbogbo àwọn àṣírí tí ó farasin tí ń bẹ ní ìkáwọ́ òun nípa ìwà tí Ọba Abdulrasheed Olúwo hù ní òkè òkun. Ó ti ṣe ìkìlọ̀ yìí wípé ó tó gẹ́ alódòdó ìdarin, pé kí Olúwo yéé ba ìran Yorùbá jẹ́. Bákan náà ló pe àwọn àgbààgbà Yorùbá àti àwọn gómìnà káàárọ̀ òjíire, tí ó sọ wípé ohun tí wọ́n ń ṣe ò bójúmu, pé ó yẹ kán ti fa okùn ìkìlọ̀ fún Ọba Rashidi Àkànbí Olúwo tìlú Ìwó. Ẹ já gbọ́ ohun tó sọ.
Ọ̀rọ̀ yìí dá lé orí ọ̀rọ̀ Olúwo àti Ọ̀ọ̀ni of Ifẹ̀. Wọ́n ní bọ́mọ kékeré ò bá bá tàn, yóò bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn. Àwa ìdẹ́wà bá àrọ́bá díẹ̀, a tún bá ìtàn. Ìgbésí ayé tá à ń gbé lónìí náà, à ń kọ ìtàn ni tí ó di àrọ́bá fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọ́ ọ̀la. Ẹ jẹ́ n kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kí n tó fàbọ̀ sórí adìẹ. Ǹjọ́ wá túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin lóyè lóyè nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin South West governors tó jẹ́ wípé constitution ti gbé ipò yín lé orí oríṣiríṣi ọba, ǹjẹ́ ó dáa ká mọ̀ wò yín, ká mọ̀ sọ wípé ọ̀wù ṣe bọ́ ní pé àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́? Gbogbo yín wá wà lọ́jà, orí ọmọ tuntun ti ń burú, ọmọ tuntun ti ń ya wèrè mọ́ yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ Olúwo àti Ọ̀ọ̀ni Ifẹ̀ tó ń lọ lọ́wọ́. Ó wá já sí wípé ọ̀tọ̀ ní ká mọ̀ sọ bí ẹ ṣe fi Olúwo jẹ Olúwo of whatever oyè tó bá jẹ. Ọ̀rọ̀ mi ò yé yín. Ọ̀tọ̀ ni pé ká kọ́kọ́ mọ gbé yẹn yẹ̀ wò, torí tá a bá ní ká gbé yẹ̀ wò ń sìn, àwọn kan ti sọ story bí ó ṣe di Olúwo ní ìtó já sí wípé àwa kọ̀ọ̀kan tá à ń sọ wípé ilẹ̀ Yorùbá, bá a ṣe jẹ́ ọmọ aládé tó, bá a ṣe jẹ́ ọlọ́pọlọ tó, bá a ṣe jẹ́ ẹni ọ̀wọ̀ tó, bá a ṣe jẹ́ ẹni tí wọ́n ń wò fi ṣe àwòkọ́ṣe káàkiri gbogbo àgbáláyé, àwa ẹ̀ náà wá ń wò láwò sunkún báyìí, tá à ń wora wa láwò rẹ́rìn nípasẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú ní oríṣiríṣi ọ̀nà, ní oríṣiríṣi ipò, ní oríṣiríṣi ibikíbi. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé irú Olúwo ń ṣe gbogbo nǹkan tó ń ṣe látijọ́ yìí, àdẹ̀rí ẹ̀yin ọba lọ́ba, àrí ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin South Western governors, àrí ipa yín láwùjọ wípé ọ̀wù kí ló dé, kí nìwọ àti Ọ̀ọ̀ni of Ifẹ̀ papọ̀ tí ẹrú àrífín fi wá pọ̀ tó báyìí. Tó bá ti wá jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ ẹ bá lè dá sí ọ̀rọ̀ yìí, yálà wípé bóyá ẹ̀ ń ṣe pé kò kàn mí, tó dẹ̀ kàn yín, tó ṣẹ́wó mọ́ yín lára, èmi ò jẹ́ ó mọ yé yín wípé ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ẹ lè sọ̀rọ̀ torí ìjẹkújẹ. Tó bá yẹ mọ̀ sọ wípé àwa kan ń sọ̀rọ̀ sí ìran Yorùbá, ṣebí ìran Yorùbá náà ti fẹ́ jẹrun tán yìí, tí ò sí kankan nínú gbogbo ẹ̀yin àgbàlagbà lóyè lóyè tẹ́ ẹ dá sí. Ṣebí ilẹ̀ Yorùbá náà ti ń jẹ lọ tán yìí, ẹ̀yin governors ẹ̀ dá sí, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, débi wípé Fúlàní sọ wípé ibikíbi táwọn bá da ẹran wọ̀ nílẹ̀ Yorùbá táwọn ti ń ṣe tó bá wọn àwọn pé ká lọ béèrè lọ́wọ́ baálẹ̀ tàbọ̀ babẹ̀ pé ẹ ti gba owó. Kò sí kankan nù yín tán bí dáa tó sọ̀rọ̀. Ọ̀rọ̀ Olúwo àti Ọ̀ọ̀ni Ifẹ̀ ó wá di ṣé àmọ́ àwọn tó wà lórí àwọn àga yìí tẹ́lẹ̀ ni, títí dé ọ̀dọ̀ Aláàfin of Ọ̀yọ́, Títí dọ́dọ̀ Olúbàdàn, ṣé bá a bá àrọ́bá bá ìtàn gbogbo àwọn tó wà ní orí oyè tẹ́lẹ̀ títí dé ipò Ọ̀ọ̀ni of Ifẹ̀. Àwọn tá à ń sọ yìí, wọ́n máa ń pàṣẹ ni, wọn ìdábàá. Kò sí ẹni tó jẹ́ rí ipò yẹn fín. Ó wá di wípé ẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ lónìí, ìjẹkújẹ ti báyé gbogbo yín jẹ́, ẹ̀ lè sọ̀rọ̀ àbí débi wípé àwọn kọ̀ọ̀kan wá ń lẹ̀dí àpò pọ̀, wọ́n ń fi àga oyè ilẹ̀ Yorùbá, wọ́n fi ń lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn Fúlàní láti jẹ wá run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé Awíkoko kì í ṣe politician, èmi yìí ń sọ̀rọ̀ wípé kéku ó lè mọ kébi eku, kẹ́yẹ ó mọ kébi ẹyẹ, kọ́mọ èèyàn ó mọ fọhùn bí ọmọ èèyàn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, Olúwo mọ̀ gbọ́ o. Rótìmí Daniels lórúkọ tèmi, ìdílé Ògúndélé lèmi ti jáde nílẹ̀ Abẹ́òkúta níbàrà, ó lè lọ béèrè. Mo wá ń sọ eléyìí gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé wàá lọ find out wípé tí n bá sọ̀rọ̀, wọn máa ń bà bẹ́ẹ̀ ni. Wo, ẹran ni mò ń fọwọ́ gbà kí ìṣègùn. Èmi ò mọ ní ọ̀fífẹ́ o, mi ò dẹ̀ fẹ́ mẹ́nì kankan, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ah, Olúwo, màá sọ eléyìí lẹ́ẹ̀kan péré. Mo fẹ́ jẹ́ kó o wo ojú mi dáadáa. Ẹ̀ẹ̀kan péré ni màá sọ. Màá dẹ̀ jẹ́ kó máa yẹ wípé tá a bá fa gbùrùgbùrù àfagbó, ẹ̀ lè bá ilẹ̀ Yorùbá jẹ́ fún àwa tá à ń bọ̀ lẹ́yìn. Ọmọ ọdún mélòó tiẹ̀ níwọ náà? Fún àwọn ọmọ tá à ń bí sílẹ̀, ẹ̀ lè bàjẹ́ òdòdì. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Wọ́n lájí ṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Oríṣiríṣi ìtàn tó dùn la gbọ́ nípa ilẹ̀ Yorùbá káàkiri, irrespective of the state. Wọ́n wá nílé tó ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Gbogbo ẹ̀yin ọmọ àlebẹ̀ ti dàgbà, ẹ ti wo eyín gangan. Irọ́ dẹ̀ lẹ́pa tẹ́ bá lẹ́ máa balẹ̀ Yorùbá jẹ́. Àwa tá a tún jẹ́ ọ̀dọ́ bíi titi yín, á mọ̀ lé yín léré. Bí mo dẹ̀ ṣe sọ, ẹran wá ni mò ń fọwọ́ gbà kí ìṣègùn. Anyone more move against the position Ọ̀ọ̀ni of Ifẹ̀, Olúwo, èmi ò mọ orúkọ ẹ̀mí ìdẹ̀fẹ́ mọ̀, ṣùgbọ́n mo mọ̀ ẹ́ lólúwo. Máa wojú mi dáadáa o, US lèmi wà. Olúwo, anyone more tarnishing of image against Ọ̀ọ̀ni of Ifẹ̀, yálà látọ̀dọ̀ ẹ̀ directly tàbí àwọn tó kó so mọ́dì tó jólóyè náà tẹ́jọ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, èmi Rótìmí yìí àjáde tán fún ẹ. Gbogbo ohun tó ń ṣètì lè fi jóná máa tú síta. Ṣó mọ̀ pé mi ti sọ̀rọ̀? Anyone one more move, àfi kó mọ̀ dọ́dọ̀ mi. Olúwo, wàá rí wípé gbogbo eléyìí tó ń ṣe yẹn kékeré ni. Èmi àbẹ́ ẹ fàdélùú òyìnbó. Mo ti dọ́gbọ́n ránṣẹ́ sí àwọn kọ̀ọ̀kan tó lè ràn mí lọ́wọ́ pé ká lè get in touch pẹ̀lú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá. Tó wáyé pé gbogbo ẹ̀yin àgbàlagbà yẹn wá pọ̀ lọ sàmíà, kò wá sí tó ní òótọ́ lẹ́nu mọ́ nínú yín. Ẹ̀ ń jẹ dòdò, ẹ̀ lè sọ òdodo mọ́. Nílẹ̀ Yorùbá, ọba máa ń pàṣẹ ni, ọba ìdábàá. Ẹ wá wo ohun tẹ́ ẹ sọ, owó àtìjẹkújẹdà irú Olúwo. Who is Olúwo? What is his? Wọ́n ló ó ní citizenship Canada. Kí ni history ẹ̀ ní Canada lórí àwọn nǹkan tá à ń rí lórí online? Irú èèyàn wo ló jẹ́ Canada tó fi di wípé irú ẹ̀ Ifá ò mú Ifá àti ìṣẹ̀ṣe ò mú ọba mọ́? Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ lẹ́ ń fi ọba jẹ torí owó. Ẹ̀yin olòṣì olórí burúkú. Èmi tún sọ lẹ́ẹ̀kan sí, Olúwo, tó o bá tún jáde fún Ọ̀ọ̀ni of Ifẹ̀, tó o bá já ẹ̀ẹ̀kan péré, ẹ̀ẹ̀kan péré ló kù, ẹ̀ẹ̀kan péré, wàá rí n tá a máa gbé síta. Ẹran ni mò ń fọwọ́ gbà kí ìṣègùn. A máa gbé síta gbangba gbangba báyìí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí mo sọ, Rótìmí Daniels lórúkọ tèmi, ọmọ ọkọlẹ̀ Yorùbá ni mí. Ẹ̀ẹ́dẹ̀ lè bá ilẹ̀ Yorùbá jẹ́ ká mọ̀ wò yín ìràn báyìí, yín olùṣe olórí burúkú yìí. Mi ní sọ jù báyìí lọ, kí n sì dákẹ́ náà, torí wọ́n ní pé ọlọ́gbọ́n máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀kú ni, ṣùgbọ́n ó yé ẹ, ó yé mi.
Olúwo tó pẹ́ ṣe lára àṣejù lẹ́sẹ̀ rábùkù àwọn tó ń tì yín. Ẹ má jẹ́ ń tì yín pa, ẹ má jẹ́ ń tì yín ṣiṣẹ́. Kódà tí ń bọ́ síbi àṣìṣe tó pé kí ni bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ lẹ́fẹsẹ̀ kọ yóò dà fún ẹ. Ṣàtúnṣe ẹ̀yin èèyàn wa tẹjọ́ mọ Ìwó, ẹ pé kábíyèsí, kábíyèsí ẹ náà ẹ jáwọ́ nǹkan tí ò dá o.
Dígí Olúwa o, dígí Olúwa o. Ẹ̀ka.
Ìwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ iṣẹ́ lọ. Dígí Oòduà. Àlàyé lóríṣiríṣi níbikíbi, ìwé ìròyìn.